Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ mà kásán, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Ó dojú ẹ o. Ṣe rí bá a ṣe fẹ́ kẹ́ ẹ mọ́ ṣe nìyẹn. Tí gbogbo yín bá ti ń jáde, tẹ́ ń sọ̀rọ̀ síta, tẹ́ ń bọ́hùn pé sẹ́ẹ̀ àní ẹ jẹ́ ká lọ kí gbogbo wa gba òmìnira, ẹ máa rí i pé eré ìje òmìnira Yorùbá Nation yìí ó máa yá kíákíá. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ tẹ́ ẹ bá mọ̀, wọ́n ti sọ̀rọ̀ o. Yèyé Olókun ti jáde tán, ó ti bọ́hùn, pàápàá jùlọ ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ó tún sọ̀rọ̀ nípa bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n èyí tó wá ṣe pabambarì níbẹ̀ ni pé a ò kàn lè sọ pé ó fọ̀rọ̀ ránṣẹ́ sí Ọọ̀ni Ifẹ̀ Òye bá bàbá Ọ̀jájá, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. A lè sọ pé ó fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn, ṣùgbọ́n ká mọ̀ purọ́, ọ̀rọ̀ ń bẹnu tó sọ yìí. Ẹ jọ, gbogbo ọmọ Yorùbá, ṣé bá a ṣe máa wò rèé? Ṣé ẹ mọ̀ pé lọ́dún tó lọ làwọn kábíyèsí ṣèpàdé ní November ni wọ́n ṣe ìpàdé? Ṣùgbọ́n má jẹ́ ń tàn yín, lójú tèmi ìpàdé yẹn náà ó dá lórí pé bí àwọn Fúlàní ṣe ń pa àwọn kábíyèsí. Ṣé kí n sọ pé ẹ̀rù bà wọ́n náà ni? Ká tiẹ̀ gbà pé báwọn Fúlàní ṣe ń pa àwọn kábíyèsí yẹn, ìyẹn nípàdé tí wọ́n ṣe. Ṣùgbọ́n tèmi ni pé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ Òòyè, tá a bá ń sọ̀rọ̀ bàbá ilẹ̀ pé bàbá tó ní ilẹ̀ Yorùbá, Ọọ̀ni ò kéré, bẹ́ẹ̀ ni bàbá ni wọ́n. Mi ò sọ̀rọ̀ àwọn ọba tó jẹ́ pé wọ́n sì ń ka wọ́n yìí tó tọ̀nù lẹ́yìn o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe máa tún wá lajú lẹ́rẹ̀ẹ́ tí ìyà máa máa jẹ wá lọ́wọ́ àwọn Fúlàní tá ò ní rí nǹkan kan ṣe sí? Bàbá, ẹ jáde tán lórí ọ̀rọ̀ Yorùbá. Bàbá, ẹ jáde tán lórí ọ̀rọ̀ bí òmìnira wa ó ṣe bọ́ sí i. Ṣebí tó yẹ la ṣe ń pariwo pé ẹ̀jẹ̀ á bọ́, ẹ̀jẹ̀ á bọ́. Ọ̀pọ̀lọpọ̀ rò bóyá eré ni. Ẹ pín ìlú yìí kó ní kálukú lọ lálàáfíà. Ẹ̀yin náà ẹ wò ó, tó bá yẹ ẹ máa sọ wípé bóyá wọ́n ti lè sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ jù, ó ṣe jẹ́ ọmọ Adéyẹmọ nìkan ni. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ gbọ́ tó máa ń kí ni tó bá máa pẹ́ ọmọ Adéyẹmọ tó wá sọ wípé òun ẹkùn ọkọ̀ Fúlàní àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rẹ́rìn ká sọ pé rẹ́rìn. Irú olórí ọ̀dọ́ fún àwọn Afẹ́nifẹ́re lára àwọn ọmọ Afẹ́nifẹ́re tí wọ́n jí gbé yìí, ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ Adéyẹmọ ń bẹ ńlẹ̀, tàbí kó jẹ́ pé inú Yorùbá Nation ni arákùnrin yẹn wà, ìyẹn náà Ẹnìtàn Ọládùnní ni ó wà, ṣé ẹ mọ̀ pé ìyálà ìyá Fúlàní ò jẹ́ sáré kárí? Ṣéríkì wọ́n wọ gà o. Kódà àwọn kàbá àwọn ṣòkòtò aṣọ wọn dì torí wọn ò jẹ́ dánrú ẹ̀ wò. Tó bá jẹ́ pé ọmọ Adéyẹmọ ń bẹ́ńbẹ́, wọn ò jẹ́ dánrú ẹ̀ wò. Ara ń tà ń sọ nìyẹn pé gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, kẹ́ ẹ jẹ́ àpawọ́pọ̀, kẹ́ ẹ jẹ́ àgbòmìnira wa. Ṣùgbọ́n irọ́ kéètà àtẹ̀ntánú ò ní jẹ́. Ó yá náà, ẹ wá wo bó ṣe ń darí, ẹ wo bó ṣe ń ṣe wá, ẹ wo bó ṣe ṣe wá níṣe wípé bóyá a ò lẹ́nì kan. Mo dẹ̀ mọ̀ pé ìbẹ̀rù pé ọmọ Adéyẹmọ ń bẹ́ ń lé lásán, wọ́n lè má gbé ọwọ́. Ṣé fẹ́ ṣé ẹ̀ mọ̀ ọmọ Adéyẹmọ ni? Ẹkùn kọ́sítọ́mà dáadáa fún Buhari. Bẹ́ẹ̀ ni o, kọ́sítọ́mà dáadáa ni o, torí kò yé má mú fún Buhari wòtòwòtò. Ẹni àkọ́kọ́ tó máa wo Buhari sùn tó máa sọ́kò lójú pé kò sí ohun tó lè ṣe. Ìbàrẹ̀ o, ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni, ìbàrẹ̀ jọ Sunday Igboho ṣá. Bákan náà, ẹ má gbàgbé pé rálì wa ṣì ń bọ̀ lọ́dún yìí ni, kò ní yẹ̀. Rálì wa ṣì ń bọ̀ tó máa já, tó máa lu jákèjádò gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni o, rálì wa ṣì ń bọ̀ tó jẹ́ pé bàbá wa Professor Banji Akíntóyè, ọ̀jọ̀gbọ́n bàbá, àwọn ló máa ṣagbátẹrù gbogbo ẹ̀. Àníṣe Yorùbá Nation àgbọ́dọ̀ bọ́, àgbọ́dọ̀ bọ́. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ wà ń di pé kí Yorùbá Nation kó má dúró, ẹ sọnù ní o tọmọtọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí pé kí orílẹ̀-èdè yìí má ní òmìnira, ẹ rà mọ́tà ni o, nítorí wípé Yorùbá ń tọ́lọ́run ti lọ́wọ́ sí ni. Bẹ́ẹ̀ ni àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run wá ni pé Ẹ jẹ́ kí Yorùbá ó dá wà. Gbogbo ọmọ Yorùbá, ilé tó lọ, ilé tó lọ, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ ká wá, ó sọ pé ṣe rí ìpàdé tó ń bọ̀ wá báyìí, tó ń bọ̀ yìí. Èyí rally ó ní ọwọ́ ayé ò ní ká o, nítorí wípé ó máa wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ pàápàá jùlọ lórí àwọn ohun tí àwọn lọ́balọ́ba fẹ́ ṣe. Ó ṣeé ṣe kọ́lọ́pọ̀ ọmọ Adéyẹmọ, kí ọmọ Adéyẹmọ dákun bàbá, kí wọ́n wo dáadáa, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ lè jẹ́ pàkúté tàbí páńpẹ́ láti fi mú ọmọ Adéyẹmọ wálẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò ní gbà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ò ní gbà o. Òfin ìjọba ti kọ ìbẹ̀rù. Bẹ́ẹ̀ yìí o, òfin ìjọba ó ti di ìbẹ̀rù báyìí. Bẹ́ẹ̀ ni, torí òfin àwọn ìjọba, ṣé ká sọ pé ó ti kó jìnnìjìnnì? Ṣé ká sọ pé òfin ìjọba ti kó jìnnìjìnnì bá àwọn ìjọba orílẹ̀-èdè, àwọn ọba ilẹ̀ Nàìjíríà, ọba ilẹ̀ Yorùbá pàápàá jùlọ ni? Torí wọn ò lè sọ ó. Bẹ́ẹ̀ nìkan jẹ́ wa, ó ní sẹ́rí lóbi mi tọ́ka mo ẹ̀já gbé. Ó ní Yorùbá, ó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wà lórí ipò yìí, bíi wípé àṣìyàn ló pọ̀ nù wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn bíi pé Yorùbá wọ one chance ni o. Bẹ́ẹ̀ ni, bíi pé Yorùbá wọ one chance, torí àpò oníkálukú ni gbogbo wọn ń jà sí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé àṣẹ rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Wọ́n ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ìkan dẹ̀ jẹ́ kó yé wa pé ṣẹ́ rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyà tó máa jẹ àwọn bókobòko. Bẹ́ẹ̀ ni, nítorí wípé Ọlọ́run sì ń bọ̀, Ọlọ́run ti dé tán láti ṣèdájọ́ wọn. Tọ́mọ Adéyẹmọ bá bẹ́ lé ọjọ́dọ̀ gbòòrò ẹ̀wò. Yorùbá, there is nothing but Yorùbá powerful incantation. Lọ́wọ́ yìí, ìmú tó bá ní oníkálukú, ẹja jáde tán sí òmìnira wa. Ẹja jáde tán sí òmìnira, nítorí Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation ni a fẹ́ o. Ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde láti gbà wá lọ́wọ́ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, ẹ dìde láti gbà wá pátá, nítorí pé èyí tó ṣe wá ti tó. Bẹ́ẹ̀ ni, ẹ dìde o. Ẹ jẹ́ kí oníkálukú wá jáde tán pátápátá fúralì, kí wọ́n lè mọ̀ pé Yorùbá Nation ó ti wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin yá mi, bàbá mi, ẹ bá wa bó kó lọ fà. Ẹ wo, ẹ ṣí ẹ bó káàkiri. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni la fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ iṣu ní àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.